Fẹ́ go live. Láti iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. Èní tí wọ́n ti ń ṣe ayẹyẹ ọdún Ògún festival, ayẹyẹ ọdún Ògún festival ní àdúgbò tí a wà yìí ní àdúgbò tí a wà yìí ní Ìgàn, àdúgbò Ìgàn ní ìlú Àkúrẹ́. Ẹ rí àwọn oníṣẹ̀ṣe Ògún, wọ́n ń ṣe àjọyọ̀ ọdún Ògún ní òní. A ó máa bá wọn sọ̀rọ̀ tó bá yá. Àwọn nìyí tí wọ́n wà ń kó, tí wọ́n mọ àṣà àti ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, torí pé àṣà wa, ìṣe wa ni. Àṣà wa, ìṣe wa ni o. Àṣà wa, ìṣe wa ni. Ayẹyẹ náà ni ẹ̀ ń wò yìí láti iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ayẹyẹ ọdún Ògún ní ìlú Àkúrẹ́ òun ni wọ́n ń ṣe lọ́wọ́, òun ibẹ̀ ni a wà live and direct. Koiki Media, bringing the world closer to your doorstep. Ayẹyẹ ọdún Ògún náà ni ibẹ̀ la wà yìí ní ìlú Àkúrẹ́. Ẹ̀rí àwọn tí ó ń ṣògùn, àwọn ní tí wọ́n ń ṣàjọyọ̀ Ògún yìí. Ògún ò ní fi ẹ̀jẹ̀ wá pẹ́ o. Ọdún ayẹyẹ Ògún ni wọ́n ń ṣe nílùú Àkúrẹ́. We are live and direct. Koiki Media, bringing the world closer to your doorstep. Ọdún Ògún ló ń ṣe yìí láti jẹ́ kí ẹ mọ̀ wípé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ó ṣe kókó. Ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ayẹyẹ Ògún ni.
Àbáwà pẹ́. Àbáwà pẹ́. Ewé gbígbà ọ̀gbọ́ pẹ́. Ìgbàgbà múlò láyé torí ayọ̀ kó ẹ̀yọ̀ lọ́kúta sáyé. Ètò gbà kan lẹ́nu amúgbà pẹ̀lú àmójú sọpọ̀ ọmọ.
Koiki Media, bringing the world closer to your doorstep. Ayẹyẹ Ògún festival ní ibẹ̀ la wà yìí ní ìlú Àkúrẹ́, ní àdúgbò Ìgàn ní ìlú Àkúrẹ́. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, a ti ya àwọn àdúgbò lóríṣiríṣi, a dẹ̀ ti fi wọ̀nyí bí wọ́n ṣe ń ṣe ayẹyẹ Ògún. Ibòmíì náà ni a tún wà yìí, ẹ rí tí wọ́n dáǹkó, tí wọ́n mọ̀ wípé àṣà wa, ìṣe wa ni, our rich culture.
Our culture must not be dwindled.
Apẹ́ bẹ́ẹ̀ wí apẹ́. Àmín. Àdàgbà pẹ̀lú. Àmín.
Kúrò, kúrò, kúrò. This Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ ò rí bí inú àwọn èèyàn ṣe ń dùn nítorí pé àṣà wa, ìṣe wa ni àṣà ilẹ̀ Yorùbá. Ẹ ò rí àṣà wa bó ṣe dára tó. Ọdún Ògún nìyí o, Ògún onírè, Ògún tí ó máa ń dáàbò bo ni, Ògún tí ó máa ń mú àlàáfíà wá sí ìlú. Ẹ ò rí bí àwọn ènìyàn ṣe dá kànjọkànjọ, tí wọ́n wọṣọ, tí wọ́n wà ń kó, tínú wọn ń dùn nítorí pé wọ́n ń ṣe ọdún Ògún lénìí, torí pé wọ́n mọ àṣà wa àti ìṣe wa. Wọ́n mọ àṣà ilẹ̀ Yorùbá. Àṣà wa, ìṣe wa ni o. Ẹ jẹ́ kí àṣà wa, ẹ jẹ́ ká gbé lárugẹ. Keep sharing, keep sharing, keep sharing. This is Ogun Festival, live and direct in Akure, the Ondo State capital. This is Ogun Festival once again. You see the worshippers, they are celebrating it because of our culture. Our culture is rich in Yoruba land. Once again, this is Koiki Media, bringing the world closer to your doorstep. Ìlú Àkúrẹ́ la wà yìí o, live and direct ní ọdún Ògún, Ògún Festival. Ẹ̀rù bí inú àwọn èèyàn ṣe dùn bí wọ́n ṣe ń ṣe àjọyọ̀ ọdún Ògún. Ògún ò ní fẹ̀jẹ̀ wá wẹ̀. As you can see, this Koiki Media, bringing the world closer to your doorstep. Ọdún Ògún ló ń ṣe nílùú Àkúrẹ́ yìí. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáyé. Ọdún Ògún Festival nílùú Àkúrẹ́. Ibẹ̀ ni a wà yìí tí a ti ń gbé sí ojú ìwòran yín. Òun lẹ̀ ń wò yìí. Ẹ̀rí bí àwọn èèyàn ṣe ṣàǹkó. Àwọn worshippers, ẹ̀rí bọ́n ṣe wà kó tí inú gbogbo ènìyàn ń dùn. Ẹ á ti máa sọ interview yìí tá bá ti débẹ̀. Okay.
Koiki Media, bringing the world closer to your doorstep. Ọdún Ògún ní tí wọ́n ń ṣe nílùú Àkúrẹ́, Ògún Festival. Àwọn worshippers, ẹ ò rí bí wọ́n ṣe ń jó, tínú wọn dùn, nítorí pé àṣà wa, ìṣe wa ni. Ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ nílẹ̀ Yorùbá yìí. Ẹ rí àṣà wa, tá a bá gbé àṣà wa ní arugẹ, ètò ààbò á wà, nítorí Ògún gan máa ń dáàbò bò ní. Ògún gan ó máa ń jẹ́ kí àlàáfíà wà ní ìlú. Koiki Media once again, bringing the world closer to your doorstep. This is Ogun Festival in Akure. You see the worshippers, they are celebrating the day because today is their day. That's Ogun worshippers, they are celebrating it, and they know how rich and how safe our culture is in Nigeria.
Èjè lásìkò ẹ̀ bá kí o ìbá iṣẹ́ àmọ́dún o àti ìbálẹ́bẹ̀lẹ́mọ́dún o ogun pẹ̀pẹ̀pẹ̀ kẹjú pẹ̀jú lọ́sẹ̀ ọ̀nà ẹ̀ àṣẹ ìdíbẹ̀ yìí o ọkọ̀ kékeré abalẹ̀ o ṣe o. Ogun ọmọ jàre o, ogun ọmọ jàre o, ogun ọmọ jàre o, ogun ọmọ jàre o, ogun ọmọ jàre o. Ogun ọmọ jàre o, jàre àgbàgbé.
Bàbá, ṣé bí tá à ń lọ jìnnà mọ́? Mo fẹ́ interview wọn, mo fẹ́ interview. Ṣé bí tá à ń lọ jìnnà mọ́? Kí n ṣe interview fún yín. Ẹ jẹ́ n ṣe interview fún yín báyìí. Ẹ jẹ́ ẹ jẹ́ abẹ́ ṣe interview. Once again, this is Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ̀yin, fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ìlú Àkúrẹ́ ni a wà ní èní tí wọ́n ń ṣe ọdún Ògún. Ẹ ò rí bí àwọn ènìyàn ṣe jẹ́ kí àṣà wa tí wọ́n ń gbé lárugẹ, àṣà tí ó ti ń relẹ̀, ṣùgbọ́n àwọn Àkúrẹ́ nílùú Ondo State, wọ́n ní wọn ò gbà pé àṣà wa gbọ́dọ̀ gbé lárugẹ. Torí náà ni wọ́n jáde síta tí wọ́n túyáyá, tí wọ́n túyàyà, tí wọ́n ṣe ọdún Ògún, that is Ògún Festival. Àwọn worshippers ní ẹ ò rí bí wọ́n ṣe gbé lárugẹ. Ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ nílẹ̀ Yorùbá. Bàbá wa, ẹ káàárọ̀.
Àmọ̀kò ojúmọ́ olótùú.
Ẹ jọ, a rí i pé ẹ̀ ń ṣe ọdún Ògún lè ní bí, kí ni ẹ lè rí sọ sí?
Ọdún Ògún Àkúrẹ́ là ń ṣe lénìí. A dẹ̀ ń ṣàdúrà fún tẹrú tọmọ nílùú Àkúrẹ́. Àtúgbò Àkúrẹ́ à ṣàdúrà kógun má jà, kábíyèsí pẹpẹ lórókó so kógun má mú jẹrẹ awẹ làkúrẹ́ kámúrúgun accident.
Ògún yìí, kí ni àwọn nǹkan wo ni ó ń ṣe fún ará ìlú àti àwọn nǹkan wo ló ń ṣe fún tilé toko?
Ọdún Ògún, nǹkan tó ṣe fún ará ìlú ó pọ̀. Lẹ́yìn àkọ́kọ́, kì í já kárúgun, kò kì í jẹ́ pé kógun jà wá ní Àkúrẹ́. Àdẹ̀kùn accident.
Ìyẹn ètò ààbò.
Ètò ààbò. So àṣàdúrà fún gbogbo tẹrú tọmọ ìlú Àkúrẹ́ ló wà fún mi.
Kí ni ẹ rí sọ sí nípa ètò ààbò tí ó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà? Jẹ́ kí ni nǹkan tí àṣà àti ìṣe ilẹ̀ wa, kí ló lè ṣe nípa ti ètò ààbò? Kí la lè ṣe pẹ̀lú àṣà wa?
Àdúrà náà la máa gbà, a sì tó ń gbà náà ni. A ní láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú agbófinró àti kábíyèsí wa láti mú gbogbo wàhálà yìí kó lọlẹ̀. Kì í ṣe ẹrù ìjọba nìkan, ẹrù gbogbo ará ìlú náà ni.
Àdúrà wo lẹ ní ṣe fún àwọn tí ó ń wò yín nílé lóko?
Káàkiri gbogbo àgbáyé, ọkàn gbogbo abalẹ̀ o.
Àṣẹ.
Àní gbogbo accident o.
Àṣẹ.
Àní àgbókòmọ wálé o.
Àṣẹ.
Àní gbókòmọ jáde o.
Àṣẹ.
Ní Ondo State, ogun ò ní jà o.
Àṣẹ.
Ní Nàìjíríà, ogun ò ní jà o.
Àṣẹ.
Ọlọ́fun Déjì apẹ̀lẹ́rọ̀pọ̀ o. Tẹrútọmọ amabiwẹ́rẹ́ o.
Àṣẹ. Ẹ ṣeun. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Èmi ni High Chief Olóṣùgbàgbà of Àkúrẹ́ Kingdom.
Ẹ ṣeun.
Ogun ọmọ jàre o. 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 Ogun ọmọ jàre o.
This Koiki Media, bringing the world closer to your doorstep. Ní báyìí, a ó lọ sí àdúgbò mìíràn tí a ó ti máa rí bí wọ́n ṣe ń ṣe ètò Ògún yìí, bí wọ́n ṣe ń ṣe àjọyọ̀ Ògún yìí. Ẹ ò rí bí àwọn èèyàn ṣe ń dùn. Once again, this Koiki Media, bringing the world closer to your doorstep.